Hello everyone, welcome to Toyeen Talks. Wow, Tóyìn Dọ́gọ̀gọ̀ jáde o lórí pé Àlùjọ ṣe show fún màmá tí màmá wá dá padà fàlùjọ. Oh my God! Ẹ wá gbọ́ nǹkan tí Tóyìn Dọ́gọ̀gọ̀ ní láti sọ pé gbogbo nǹkan tóun ti ń sọ nípa Àlùjọ ni màmá ṣẹ̀ṣẹ̀ wá ń confirm. No one buttress point on right now. Ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tí Tóyìn Dọ́gọ̀gọ̀ aka Commissioner Onígbìndé láti sọ fún wa. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tọ́wọ́ àwọn yẹn bá bá àwọn èèyàn tó bá a máa tẹnu jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tí ò ṣẹ̀ ni. Kí ló ń sọ? Ò tún bẹ̀rẹ̀ ẹ pé ṣé yọwọ́ ìyá bá ìyá lójú dúdú. Ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń flag, ẹ wo bọ́n ṣe ń flag burúkú burúkú. Wọ́n bí tiẹ̀ dànù. James Jacob, Ọlọ́run ọba ń gbọ́, ọwọ́ ìyà tó dáa ó bá a. Ẹ rí i pé wọn bí aláya ẹ̀dá kó bọ́ta lọ́sẹ̀ kan kó wá ṣe ṣáàtì ni. Gbogbo ojú wèrè ti yapò mọ́, ó ti yapò mọ́ mú. Ẹ lè identify mú àti ojú papọ̀. Wọ́n ní wọ́n ṣí yàrá yà àyà fún wèrè pé òbò ló gbé ẹ débí àbí kí ló gbé ẹ débí? Obi o, you say what? You say obi o, you say obo, you say obobos, you say o pààyàn oògùn bẹ, o jalè, o gbébọn, olóbó lásán lásán kọ́ mọ́ òbò lásán. Òun náà ló gbé e débí báyìí. Náà bá bẹ̀rẹ̀ sí ní dá ìgbà tí fún wèrè, wọ́n bẹ̀rẹ̀ sí ní dá ìgbà tí jọ fún wèrè. Mò ń gbọ́ kólà kóbà kábò kábò kólà kólà. Má ṣe bẹ́ẹ̀ mọ́. Next time, stop say nonsense, stop doing nonsense, stop doing rubbish. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé gbàrún fún wèrè. Ló wá ní sọ́wọ́ ìyábà gbóhùn sókè mọ̀mọ́.
Ń sọ̀rọ̀ máa fèsì ẹ̀. So gbọ́ wípé mi ń fẹ́ nìyẹn, èèyàn mímọ́ sọ̀rọ̀ ni. Àwọn èèyàn mímọ́ ló ń fẹ́ mi sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni sọ.
Wọ́n ń wá mi ni.
Gbẹnu sọ, gbẹnu sọ, gbẹnu sọ.
Ẹ sábà rules.
Gbẹnu sọ, ó fi ènìyàn mímọ̀ sọ̀rọ̀. Stop doing that. Koko Zaria, mo dá orúkọ ẹ̀, mi ò porí ẹ̀ fún kú, mi ò porí ẹ̀ fárùn. Èmi ò sí, mi ò against anybody, ṣùgbọ́n tẹ olú ọmọ lèmi ṣe, MC lèmi ṣe kọ́ àfàtà, MC lèmi ṣe lọ́jọ́kọ́jọ́. MC ni tèmi, MC ni tèmi. Kó bá ọwọ́ méjì fẹ́yọ̀ kan bàbá o. Koko Zaria, ó ń try láti lo Koko Zaria wá sí Nàìjíríà ni. Esabod, àwọn èèyàn ò dá sí. Ṣé o ní pé mo dárúkọ ẹ? Mi ò fọ́ fún ẹ o. Mi ò ní o mọ́ flag mi ò ní o máa report show mi o. Mi ò rán ẹ o. Ṣé o rí tẹ́ bá ti rí mi, ẹ lọ wò mí ní Tóyìn Ìdó Ọ̀gàngàn page, ẹ lọ wò mí ní Tóyìn Ìdó Ọ̀gàngàn, ẹ lọ wò mí ní Onígbìndé page, ẹ lọ sí Tóyìn Ìdó Ọ̀gàngàn original. Àwọn page tí mo ní yapa, ẹ má depend lórí one page lásán. If I'm go and follow all my page. Just type Tóyìn Ìdó Ọ̀gàngàn, it will bring all my page for you. Go and follow it, you will see me there. Because me, I'm not on monetization, I can speak. Mi ò bẹ̀rù anybody, mi ò fọ́, ah, mi ò fọ́. Esabod, gbàgbé, ó fi bàbá èèyàn mímọ̀ sọ̀rọ̀ gan gidi. Ó ń try àti cleanse ni, ó fẹ́ gba ṣe ara Sego wọlé wá sí Seko. Mo fẹ́ já èyí èèyàn tán. Ẹ lọ máa share as update, ẹ lọ máa kọ́ as update kí Koko Zaria kó má gbàbọ̀dé Esabod fún Sego. Ẹ sọ fún Koko Zaria pé kó má gbàbọ̀dé Esabod fún Sego. Wọ́n lè gba Esabod mọ́ra tí bàbá Tinubu ó máa tó bá jẹ́ pé lóòótọ́ ló fẹ́ràn ìjọba Tinubu, tó fẹ́ràn Jagaban Sego, ò ní welcome Esabod, torí Esabod ò lè máa fìyà jẹ Tinubu lọ́tún lọ́sì, kí wọ́n wá sọ wípé òun ṣe ti Tinubu, kó wá gba Esabod mọ́ra. Bẹ́ẹ̀ ni mo sọ. Ìyí tó jẹ́ kí Esabod hate MC Olúọmọ ni pé MC Olúọmọ ò fún Esabod ní fèsì, torí pé òun ṣì Tinubu. MC Olúọmọ ò gba anything lọ́wọ́ Esabod, kò sí nǹkan tó gbà lọ́wọ́ ẹ̀, kò jẹ́ ní nǹkan kan, kò jẹ́ lówó, kò pa ọmọ ẹ̀ jẹ, kò dún ọmọ ẹ̀ tínà ọmọ, kò dẹ̀ gbowó lọ́wọ́ ẹ̀. MC Olúọmọ ò ṣẹ́, ṣùgbọ́n torí pé MC Olúọmọ ò worship ẹ̀.
Torí, and it's true, in tí mo like MC Olúọmọ, tí mo ṣe like. Ó ń follow Tinubu back to back, ó ń follow ẹ̀ with one mind, ó loyal sí 100%, 100 100 ní loyalty Tinubu lọ́dọ̀ Olúọmọ. So Olúọmọ fi ṣe pé ó ò lè máa bú bàbá tèmi, rere tèmi. Ìyìn tó ṣẹlẹ̀ nìyẹn. Ìkanra ẹ̀dẹ̀ ni Esabod fi mọ́ Sister Yinka TNT. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mà ṣírí yẹn, ìkanra pé Yinka TNT gbogbo lè tó ń ṣe àtàmọ́ àtàmọ̀ yẹn ló ń pa Sister Yinka TNT. Ó ń bá Sister Yinka TNT torí pé MC Olúọmọ àti Sister Yinka, wọ́n close, wọ́n jẹ́ ọ̀rẹ́, wọ́n close, wọ́n jọ ń ṣe òṣèlú, wọ́n jọ ń ṣe gbogbo ẹ̀ papọ̀, wọ́n ní wọ́n like ẹ̀. Ìyí tí ó fi gbogbo lọ́kọ̀ fi stylishly bá àǹtí yẹn jà, àǹtí yẹn ò ṣẹ́ rárá. Mi ò dẹ̀ fẹ́ dá sí àǹtí tó sọ̀rọ̀ yẹn torí pé, ṣùgbọ́n Esabod pé ó fi èèyàn mímọ̀ sọ̀rọ̀, irọ́ ló pa. Ó fi èèyàn mímọ̀ sọ̀rọ̀ dáadáa. Ó ń try àwọn value tó ti lose, ó fẹ́ try àti redeem image yẹ. Ṣé redeem náà pé ẹ redeem image yẹ? You were trying to redeem your image. Òun ló ṣe ń gbé Koko Zaria mọ́ra kó o lè ráyè wọlé sọ́dọ̀ Sego, kó o lè ráyè wá sí Nàìjíríà. Ìwọ tó ń wo, tó wá sí Áfíríkà, tó wá sí Nàìjíríà, tó wá sí Kòtónú bẹ̀ yẹn, ó ń wo Nàìjíríà lọ́ọ̀kan báyìí, ó ń wo Nàìjíríà, ó tàn yan báyìí. Wọn bí ẹ dáa kó o wọ Nàìjíríà. Gbogbo MC Olúọmọ tó ń attack, gbogbo àwọn tó nífẹ̀ẹ́ MC Olúọmọ tó ń attack MC Olúọmọ ò ṣẹ́, because you want to gbé Sego mọ́ra kó o lè wọlé sí Nàìjíríà. Bàbá Sego, Bàbá Sego, ẹ la etí yín sílẹ̀ dáadáa kẹ́ ẹ gbọ́ mi. Mi ò mọ̀ bóyá chat mi á dọ́dọ̀ yín, bóyá kò ní dọ́dọ̀ yín. Tó bá máa dọ́dọ̀ yín, jẹ́ kó tó bá dọ́dọ̀ àwọn tó bá mọ̀ kán bá mi tag ẹ̀ kó dọ́dọ̀ ẹ̀. Ẹ bá mi tag ẹ̀, yín tẹ́ wà lórí bí, ẹ bá mi tag ẹ̀. Esabod fẹ́ gba ara yín wọlé sí Nàìjíríà ni, torí wípé mọ̀ wípé òun ti dáràn, òun ò lè wọ Nàìjíríà. Ó ti fi ẹnu ẹ̀, ó ti fi sọ̀kò sílé, ó ti dúró sókèrè, ó ti ju òkò sílé. Ó dẹ̀ mọ̀ wípé nǹkan àtìjú ni fóun bóun ṣe wá sí Kútọ́nù tóun ò lè wọ Nàìjíríà. Ó dùn, ó dùn bàjẹ́ bàjẹ́, ó dùn, ó dàbí pé wọ́n nà lẹ́gba ni. N tó ṣe nìyẹn. Ó dẹ̀ fẹ́ gba ara èèyàn kan wọlé torí pé n tí ò ráyè ṣe, ó fẹ́ try àti ṣe é sìn. Ó wá fẹ́ lu opportunity àrí MC Esabod sórí MC àti Sego wọn jà, kó ṣì dànù, kó rí burúkú dànù. MC àti Sego wọn jà. MC Olúọmọ, mi ò péré ẹ fún kú tó à. Wọn jà, kó rí burúkú dànù, dúró sí Dublin yẹn. Àfẹ́ rí ẹ ní Nàìjíríà. We don't want to see you in Nigeria. Sórí bí ya ṣe ń jẹ wá Nàìjíríà, ẹ jẹ́ ọmọ jẹ wá bó ṣe ń jẹ wá. Àfẹ́ irú èèyàn rádaràda bíi tiẹ̀ yìí kó wá ba Nàìjíríà jẹ́ fún wa mọ́ ọmọ, because àwọn ìwà burúkú tó wà lọ́wọ́ ẹ, ìwà ìkà tó wà lọ́wọ́ ẹ, tó bá lè ráyè penetrate wọ country yìí, wàá tó wá poison àwọn èèyàn gidigidi tó wà ń bí ni. We don't want to see you here, ẹ̀sà olójú dúdú. So if you are saying you are the controller of social media, you are not control anything. In tó wà lẹ́ lọ́wọ́lọ́wọ́ ló ṣe gbé Koko Zaria wọlé sórí TikTok yẹn. Koko Zaria náà dẹ̀ wà, ó wò pé òun nídìí àwọn èèyàn lásìkò tó ń wà yìí, because ó ti feel rejected. Ó lò ẹni Koko Zaria má ra ẹ wọlé sí ọ̀dọ̀ Sego. A fẹ́ wàhálà lórílẹ̀‐èdè wa. Èkó is one, all Èkó is one. MC Olúọmọ àti Sego, they are one. Wọn ò ní jà, wọn ò dẹ̀ ní jà láíláí, kò ní síjà. MC kúrò lẹ́kọ̀ọ́ lọ sí federal mi. Èèyàn dẹ̀ kì í ní promotion kó lórí burú.
Oríire ni promotion. Tí Sego bá lọ ọdún 8 tán, according to tó bá jẹ́ kó tó bá wọlé, tó bá lọ another term tán, tó bá sọ pé kó máa bọ̀ ní federal, kò ní sọ pé òun ò lọ. So ẹ yé ṣe nonsense ṣe ń ṣe yẹn. Ẹ má dá àárín àwọn méjèèjì rú. Ẹ fà àwọn méjèèjì sílẹ̀, ẹ jẹ́ kán gbé bọ́ ṣe, ẹ jẹ́ kán ṣe bọ́ ṣe wù wọ́n. So Esabod, all your gimmick, I know your game, I know your game, I get you, I get you clearly, clearly, steadily. I get you bàjẹ́ bàjẹ́ majestically. You were trying to enter Sego láti lè gborí wọlé sí Nàìjíríà. Are you getting me? Sego, ẹ má jẹ́ kí Esabod gbára yín wọlé. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ má gbàgbé mo.
Má fi mi kọ́rọ̀ sọ Síkírù. Ó wá níbi tó ti ń jẹ. Mo lóò lè jẹ́ ń bẹ̀ wọ́n 419 èèyàn kò sí jẹ́ ń bẹ̀. Stop 419 419 people.
Stop 419 o.
Bó bá ti sọ̀rọ̀ page ẹ̀, the more màmá máa try láti expose ẹ̀ to enlighten people. Kí ni orúkọ ẹ wá débẹ̀? O nìyí nà, let me log on to that page. Kí ni orúkọ ẹ wá débẹ̀?
Sọ̀rọ̀ kí á jàre kókó sì
I gave you ₦120,000. Oníṣẹ́ kó dá padà. Owó tí ò tó owó tí mo fáwọn èèyàn lórí social media. Èmi fún fún ẹni kó lè jẹ́ mẹ́pẹ́ tó ti ṣe lájọ́ kìnìún àná fáwọn ọmọ.
Ṣó ń gbọ́?
Orogún ológun dẹ̀bi ti àyàlò. Aṣọ aláṣọ lọ̀gá ń gbà. Ìjàlẹ̀ onílé fi bo tiẹ̀ lẹ́yìn.
Ẹ̀hẹ́n. Mo sọ fún yín náà. Mo sọ àbí mi sọ? Mo ní Aṣọ aláṣọ lọ̀gá ń dà
So o ta fake page. Èmi ò fi àwọn tọ́jú ọmọ ewé gan tó ń follow mi tó.
Ẹ sábọ̀ dákẹ́. Aṣọ aláṣọ lọ̀gá ń dà bóra, òun ní jòbótú là ń lò. Á lórí orí gbígbẹ lá máa ṣiṣẹ́ fórí tútù. Iṣẹ́ tó ṣe sára nìyẹn. Tí gbogbo yín náà wá ń sá gidigidi. Tí gbogbo yín náà wá ń sá gidigidi. Ẹ bá mi lọ sórí TikTok, ẹ lọ bá mi tẹ love. Sister Bimbola, go and tẹ press love there. Wọ́n ti flag TikTok.
Ṣe tí ò dá mò ń là mọ́ wọn. Ká wá nìwọ. Àbí mo jọ olórógbó?
Yéò.
Olórógbó.
Yéò.
Ká ní ìwọ tí mi lè sọ, mo lọ gbé fake page.
Òkété ló ń jẹ́ olórógbó o.
Awareness. That ẹni tó bá lọ.
For your information yìí, tẹ́ ẹ̀ mọ nǹkan tó ń sí olójú dúdú ń sọ, ó rí fáà sí ìgbín onídìí ń bẹ̀ yẹn, which is òkété. Òun ni olórógbó tó ń dorógbó. Yéò, orógbó ó ń dorógbó. Yé bí a ṣe mí kú ọ́.
Page lọ́wọ́ ẹ̀, ó máa scam ẹ̀. Mo ń sọ with full chest ni. Ebú ò lè fẹ́ bú mi. Mo jẹ́ tẹ́ èbú ń dún lójú yín ni. Jẹ́ kí n bẹ́ẹ̀ login sí bẹ́ẹ̀ náà. Orúkọ ẹ̀ ṣì wà bẹ́ẹ̀. Olórí burúkú olùsí, malaria yẹn ló máa pẹ́ tọmọtọmọ. Ìwọ tó wá tọrọ owó ń bíbá yẹn, malaria yẹn ló máa pẹ́. Don't come and beg on my platform and stop tagging my fans. They should help you. Malaria yẹn ló máa pẹ́ títí ọjọ́ 7. Ṣé kí n torí ebi òun ṣe familiarity bọ́mọ ìyá mi bá ọmọ bàbá mi gan mo blog yẹ. Èmi ṣe family, ṣé mo ní familiarity ni? O lè mi bẹ ọ̀gá ẹ̀ fún péjì, kò ní dá fún ẹ fún tó sọ yẹn. Èmi màá pè ó ní tí mo bá sọ, gbé evidence jáde tí mo bá sọ. Ó rí wípé kìíní pé wọ́n report page mi, ó fún mi willingly. Ẹ̀mẹ́ta gan ló fi lọ̀ mí kí n tó gbà lẹ́lẹ́kẹta. Kò dẹ̀ sí bàbá ńlá kú bàbá ńlá kan tó ní pé kí n delete kìíní. Bàbá wù kẹ́ máa pa content ẹ̀, kò kàn mí. Àpàlà báàgì sọ̀rọ̀ tí ló gé tó gé gẹ̀dẹ́ nu. Bí n gbowó lórí social media, mo ń gbowó lórí content mi, mo dẹ̀ ń gbowó lórí adverts. Orí ẹ̀ burú ni, ó yá wèrè ni. Èmi ni wọ́n ń ṣe show fún àlùjọ àlùjọ olóòórùn.
Ẹ o.
Wọn ní ojú kan fìkan ríran.
Ṣé ẹ gbọ́?
Èmi ni wọ́.
Ṣé ẹ rí i pé olójú dúdú ti ń bọ́ tírẹ̀sì tùràrí àwọn Haúsá tí mo ní tòbútúlà ń fi sára? Ṣé kó mo sọ fún yín pé tòbútúlà, pé ọjọ́ tí mo kọ́kọ́ máa rí òórùn tó jáde lára ẹ̀, ṣé mo àwọn tùràrí fi táwọn Haúsá ń fi sára yẹn, tó bá ti jọ́ tó bá ti ń ṣe iléyá àbí wọ́n ń ṣe ìtúnu àwẹ̀, táwọn Haúsá bá ti wẹ̀ tán, tán wọ gíní wọn, tán dábòlẹ̀ tán, tán wá fi kinní tán fi sára yẹn, exactly bẹ́ẹ̀ ni jòbótúlà ṣe ń rùn. Ọjọ́ tí mo rí, mo wá irú kí ni mo tẹ̀ sí ní kí ní yẹn bí sí bẹ́ẹ̀, mo yà sún sẹ́yìn pé kí lè léyìí o, ń bà nù, I no dey hug you. Mo yà dá padà sẹ́yìn. Òun ni òkété ń gbé mára tó ń gbé sábẹ́ wọn ló lóòórùn. Mọ̀mọ́, báwo lẹ ṣe mọ̀ pé ó lóòórùn ni? Ẹ́ ntọ́gá mi ń jẹlẹsì ń pè lóòórùn. Ẹni máa ìwọ ìyá ẹ, ọmọ burú lọ́pọ̀, ọmọ burú pọ̀ ò, kí ló dé? Ní ntọ́gá mi ń gbé hánu, tí ń gbé hánu, tí ń pọ́n hánu, tí ń pọ́n náà má, tí ń jẹ pàlà, tí ń jẹ pòṣò, tí ń jẹ pọ̀ṣọ̀, òun ni wọ́n ń pè lólóòórùn.
Ah, mọ̀mọ́ tó sọ ẹ yóò dá ọ wà láàyè. Bó lẹ ṣe mọ̀ pé olóòórùn nìna mọ̀mọ́, mo béèrè lọ́wọ́ yín ni o. Bó lẹ ṣe mọ̀, ó yá, wá sọ fún wa.
Ṣe ṣòfò. Ta ló gúnyán fún ẹ tó ní tọ̀bẹ̀ oṣù? Ta ní babaláwo tó gbàgbára fún ẹ gan? Gbàgbára alẹ̀. Anybody tó ra fake, gbogbo àwọn tó ta page fún ní kọ́ come with their full chest, kọ́ show page yẹn fún wa, kọ́ má fi fake profile báwọn rà lọ́wọ́ ẹ̀, ká mọ̀ pé fake kọ́ ló gbélé wọn lọ́wọ́.
Kò sáwọn tó ra fake, kò sáwọn tó ra.
Ó wá sọ fún mi pé tó bá ti sanwó fún mi, kémi máa pẹ́ nìkan lamẹ́ríkà, tí máa pẹ́ nìyẹn lamẹ́ríkà, máa sọ fún mi, kò ní dáa fún yàrá yà.
Fake ní gbogbo wọn. Àmín, àṣẹ. Yìí tó ṣe àrò àárọ̀ mọ́.
Bẹ́ẹ̀ bá fẹ́ jà, ẹ come with your full chest.
Àbí o. Ah.
I'm ready. Ẹnikẹ́ni tó bá fẹ́ jà kó face me. Just face me. Kò sí tí fi ń ṣe yàn. Wọ́n ni. Kí lorúkọ ẹ wá dé nínú dashboard? Ṣé tí wọ́n bá build page fún yàn lórí Fiverr, ẹ máa block ẹni tó lo Samuel bẹ́ẹ̀ mi tó kàn, ẹ má wọ lórí desktop mo wà. Kò bá nǹkan kan dé. Bí tí mi ẹ̀ mọ́ wò mí, ipa òdàgà, let me block the person. Àbólórí burúkú ni. You can't do tẹ́ bá ń lo sáré ẹ̀mí tó kọ ebi gbogbo yín mọ́ comment pé you don't watch her again. Ẹni ẹ̀ka ní you don't watch her again. Ṣé àwọn olólùfẹ́ mi ní olùsáàjì ni? Kò ní dáa fún yàrá àyà, yóò fò lẹ́yìn.
Àṣẹ wá.
Ikú òjijì ó pa yín lẹ́yìn.
Àṣẹ wá. Àti gbogbo àwọn ọmọ ẹ.
Ẹlẹ́ẹ̀gbá tiẹ̀, we don't even watch her again. Kí ló ń fa ládẹ̀ mo ti kàn? Ṣọ̀pọ̀nà ló máa pa yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ yá wèrè ni, ẹ̀ ń sínwín ni.
Àwọn tiẹ̀ náà ló ń ṣépè fún.
Inú mi wú o.
Yóò sì mọ́ wọn. Àwọn tó gbé sórí Facebook, àwọn tiẹ̀ tiẹ̀, àwọn ọ̀hún, àwọn ìhòòhò nation.
Ẹ̀fẹ́ no one. Mi ṣé o fẹ́ kí mo ní pẹ́ra mi ní blogger, mo pẹ́ra mi ní true sayer, mo lọ fake mi pẹ̀lú péèjì.
Àwọn ìhòòhò nation.
Ṣé o fake mi ni? Ṣé mo parọ́ ni?
Ó parọ́.
Ẹ rò orúkọ ẹ nínú dashboard, ó takú síbẹ̀ ni, kò yọ rẹ̀. Ó ya wèrè ni, òun ṣí èrè ni.
Ó ya
Ṣé kí wọ́n fọ́ bọ̀ ẹ̀ lórí pé ẹ̀yin èèyàn kọ́ lọ́ọ́ larí mọ́ wọn larí mọ́ fake ló ń build? Ó lè ní ẹ. Why will you put why do you set it up? Of course, page tó ẹ bá build, tó bá ní pé ẹni you deal, báwo ni star girl promotion, God bless you my baby. Ẹ tó bá sọ pé ẹni you deal, kò yẹ ká ẹ set ẹ up, kò yẹ ká ẹ set ẹ up. Ẹ deliver ẹ̀fẹ́ tó ní page kó lọ set ẹ up. Orí yín burú ni. Àbúrò porógbó ràn mí ni, àbógún ló ràn mí ni. Ó ń ṣí èrè ni.
Kò ràn ẹ́ jàre, olójú dúdú.
Ó yá wèrè ni.
Ó yà náà ni.
Wọ ọ̀lẹ́ ọmọ kékeré yìí tó lè ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni. Ọ̀lẹ.
Ó yá wèrè ni.
Olófo
Ó ń sínwín ni. Kò dé lè dá fáwọn tó ń tiẹ̀.
Àmì bí àwọn mọ̀mọ́ ní rainbow colour, àmì.
Nígbà táwọn bá pèsè orí live chat mi, tó ń bá pèsè bẹ́ẹ̀, tó ń bá make content, mo ń polówó, ṣọpọnà ló máa pàyà láyà ẹ̀.
Àmì, àmì.
Ṣọpọnà ló máa pàyà láyà ẹ̀. Nǹkan kọ́kọ́ lajá ń jẹ kígbẹ̀tọ́ kó tó di ẹranko ògbẹ́. Wọ àwọn sẹ́ẹ̀sì tó ti wọlé lẹ́yìn, wọ àwọn ọjà tó ti wọlé ní iṣẹ́ àpàtẹ́mọ́tànà.
Ìyẹn ò kàn wá. Ìyẹn ò kàn wá. Ẹ̀hẹ́n. Òkété la pàtà pàtẹ má tà.
Òkè gẹ́gẹ́ bí ẹni.
Òkété ló ń pàtẹ tí ò ní tà á, ṣe chat wákàtí 8, kò sẹ́ni tá bẹ̀rẹ̀ pé kí ló ń tà.
Bẹ́ẹ̀ akátá bá lówó sẹ́nu adìyẹ ló yẹ kán ti gbọ́ ni.
Rárá o, ẹnu ẹ̀kọ́.
Sẹ́nu adìyẹ wọ́n ti gbọ́ yẹ kán gbọ́ ni. O fẹ́ jà ló ṣe gbé pé topic yẹn wà tó mú jẹ́ ti gbàgbé. Tó bá gbé wá, máa fún ẹ, máa dàbọ̀ ẹ̀ wòtòwòtò. Sórí sotiri.
Ó rí, ó rí.
Wo date.
Ó ti rí gọ́ọ̀sán.
Àná Monday, today Sunday. Ó yá wèrè ni. Ṣé mi depend lórí social media ni? Irú ẹni tó máa mú social media lọ, wàláì wàá ti ọmọ.
Ọlọ́run á dákú.
Ó yá wèrè ni.
Á dákú, ò parọ́ mẹ́yìn.
Èmi ni wípé ẹ ṣe
Ó parọ́ ẹnu sọ̀hún jàre, ó ti máa ń sọ̀rọ̀ jù. Ó parọ́ ń bẹ̀ yẹn. Tí wọ́n bá mú social media lọ lénìí, tí wọ́n mú monetization lọ lénìí, jòbótúlà á faint, á dákú, á para ẹ̀. Ẹ̀yin náà ẹ wo òkété tí ò ráyè ṣe chat, tí ò sì monetization, ẹni pé kò ṣe chat rárá. Ẹ̀ẹ́dẹ̀ máa sọ̀rọ̀ sáwa ẹ̀ pé lébi ni wá. Ẹ̀ẹ́dẹ̀ máa sọ̀rọ̀ sáwa ẹ̀ pé lébi ni wá. Òkété ò rí monetization, ó dẹ̀ stop chat, kò ṣe chat mọ́. Òkété ò dẹ̀ ní content mọ́ táwa ṣe torí pé kò sí monetization. Ẹ wá worú àwa ìta àkàntì ẹ̀ ní rárá rárá tá a dẹ̀ ń ṣe chat. Ẹ̀yin èèyàn, ẹ wá wò ó pé ah.
Adẹ̀ ń lo data. Ẹ̀yin náà ẹ wo time tí mo ti wà lórí bí, ẹ wo iye data tí màá ti lò. Nàìjíríà ni mo wà, mo ń lò lórí TikTok, mo ń lò lórí Facebook lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin náà ẹ wo iye data tí màá rà ní a week, ẹ wo iye tí màá lò ní a 2 months, 2 weeks, ẹ wo iye tí màá lò ní a month tí mo dẹ̀ bá èèyàn speak for good 3 years. Wo iye data tí mo ti kàn. Kó ṣó carabulate pẹ̀lú 1 million orí burúkú tán wọ́n náà fún mi tán ní kí n dá padà. Ẹ rí i pé ọ̀rọ̀ data kò ń ṣe nǹkan tí òkété lè kọlù ní Nàìjíríà wa ẹ, pẹ̀lú bó ṣe lóun ga nínú ayé tó. Ó ti dájú àìrí ẹ̀rí tẹ̀ ní àìrí tẹ̀ náà tẹ́lẹ̀ ló máa jogún ẹ̀. Kò yé yín? Ẹ̀yin náà ẹ wò ó, with the level of bí MTN ṣe ń olú àmì o lórí TikTok á dáa fún yín, èpè tẹ́ bá mi ṣẹ́yìn á dẹ̀ mọ́ nítọ̀hún. Ẹ̀yin náà ẹ wò pé òkété òun ọ̀bí òkété dáa kó ní pé òun á ṣe chat with bó ṣe wà ní Nàìjíríà nígbà tí ó sì monetization.